YouTube channel Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò ń bí kíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n lọ́yẹ́ ní ó kìlọ̀ fónítòbí, ebi ní ó sọ̀rọ̀ fọ́lẹ̀. Pápápá ni mo fẹ́ ṣe é. Mo kàn ní kí n wá jábọ̀ fún ẹ pé bo la bọ́rọ̀ dé lórí ọ̀rọ̀ Simon Ekpa, ọ̀gbẹ́ni tí wọ́n ń béèrè fún ilé olómìnira Biafra ní tìpátìkúùkù ń jàgídíjàgan, ẹni tó pera rẹ̀ ní Prime Minister Republic of Biafra, tí wọ́n láwọn máa nà sí sókè tó bá ti di oṣù kejìlá ọdún tí a wà yìí. Wọ́n ní ká tó bọ́nú ọdún 2025 náà làwọn ò nà àsíá sókè láti orílẹ̀-èdè Finland. Kódà gan wọ́n láwọn tiẹ̀ ti nílé, wọ́n láwọn ti ní secretariat ní London àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n arrest ẹ̀. Mo mọ̀ pé ẹ gbọ́ pé wọ́n arrest ẹ̀. Wọ́n arrest àwọn èèyàn bíi mẹ́rin márùn-ún kan pẹ̀lú ẹ̀ náà. Wọ́n láwọn ni wọ́n ń finance ẹ̀. Ṣùgbọ́n another development ní ìsín òní wípé ọ̀gbẹ́ni Simon Ekpa ó ní gbogbo nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ Biafra pé àwàdà lásán ni, pé comedy òun ò yàtọ̀ sí ti Baba Sùwé, òun ò yàtọ̀ sí Latin, òun pẹ̀lú Òkúnnù káwọn ọjọ́ náà ṣeré papọ̀ ní ìbádá. So ó ní gbogbo nǹkan tó ń ṣe yẹn pé kò sí nǹkan tó jóòótọ́ nínú ẹ̀. Gbogbo involvement ó nínú ọ̀rọ̀ Biafra or no Biafra, ó ní content creator òun lòun. Well, content creator jẹ́ content creator yẹn. Nígbà tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ ní Finland, òun àti agbẹjọ́rò rẹ̀, orí ibi tí wọ́n dúró lé lórí ni pé content creator ni kò pera ẹ̀, kó sọ pé òun ṣe content ni. Ṣùgbọ́n òye yé mi pé àìbùkí tí ń lùlù àbùkù, Gbàdàmọ́sí tí ń lùlù àbùkù, àìbùkí tí ó do kì í sọ̀bọ. Gbàdàmọ́sí tí ń lùlù àbùkù, àìbùkí tí ó do kì í sọ̀bọ. Ìyẹn túmọ̀ sí wípé bóun bá sọ pé content creator lòun, ẹ̀sùn kan sáà ni wọ́n wé mọ́ lẹ́sẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀sùn kan sáà ni wọ́n fi sọ pé kí orílẹ̀-èdè Finnish, orílẹ̀-èdè Finland, kí wọ́n mọ bá wọn wá, kí wọ́n bá wọn mú, kí wọ́n bá wọn kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́, débi pé orílẹ̀-èdè Finland wọ́n remand ẹ̀ sínú ọgbà ẹ̀wọ̀n. Now, òye tó yé mi bẹ̀ ò ní pé lọ́ọ̀yà ẹ̀ lè sọ wípé content creator ni, òun náà lè sọ pé content creator lòun. Ẹ já béèrè lọ́wọ́ ẹ̀, content tí ń produce, ibo ní ti ń tà á? Sí lórí social media ni? Fún àwọn wo? Irú content wo ló ń produce? Lóòótọ́, àwọn ará Finland lè má gbọ́ èdè Yorùbá, wọ́n lè má gbọ́ èdè Yíbò, wọ́n lè má gbọ́ Pidgin. Wọ́n á rà àwọn èèyàn tó máa translate ẹ̀ fún wọn. Yes, tó máa translate ẹ̀ fún wọn ní better English tí wọ́n gbọ́. That is number one. And secondly, oríṣiríṣi fídíò lòye yé mi pé ìjọba Nàìjíríà tí wọ́n fẹ́ bá ṣẹjọ́ ni wọ́n ò ti ní lọ́wọ́, wọ́n ó ti download ẹ̀ sọ́wọ́, ní àwọn agbẹjọ́rò tí wọ́n náà ó ti ní lọ́wọ́. Lóòótọ́ ló ní lọ́ọ̀yà, but òye yé mi pé orílẹ̀-èdè sórílẹ̀-èdè ni wọ́n jọ ń fa nǹkan. Bí dẹ̀ ṣe wù kéèyàn lágbára tó, orílẹ̀-èdè náà ni yọ́ padà ṣẹ́gun ara wọn. Wọn àbí tọ̀rọ̀ orílẹ̀-èdè ni ó prevail, because connection ló máa ń wà láàrin àwọn ìlú síra wọn. Òye tó yé everybody ni pé kò sẹ́ni tó fa sit-at-home ní South East lẹ́yìn Simon Ekpa. Lo and behold, òfin sit-at-home múlẹ̀ tó the extent pé àwọn gómìnà tó wà ní South East, wọn ò lágbára láti stop ẹ̀ pé kó má wáyé, because ẹ̀mí àwọn èèyàn wà stake, business àwọn èèyàn wà stake.
Bọ́n bá sọ pé kó sit at home lọ́jọ́ Monday, bọ́ ọ bá lọ sọ́jà, Ọlọ́run jẹ́ kọjá ó pé bẹ́ẹ̀mí rẹ̀ ọ̀bá bọ́ sí lójú ọ̀nà tó sì dá láàbọ̀ ara, kọ́lọ́run jẹ́ kó rí ọjà rẹ̀ pé padà, because àwọn ọmọ wọ̀nyí wọ́n kàn déédéé wọ ọjà ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní dágbà yín nù, wọ́n mọ̀ lé ńlá lé wọ́n rí, wọ́n mọ̀ yìnbọn, wọ́n mọ̀ fi nǹkan ìjà olóró ṣe àwọn èèyàn níjàmbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti dá láàbọ̀ ara látọwọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbẹ́mìí mì látọwọ́ wọn. Mo rántí dáadáa wípé lásìkò kan Nnamdi Kanu kọ̀wé sí Simon Ekpa. Kí làwọn ìwé tí Nnamdi Kanu kọ sí? Pápápá ni mo fẹ́ ṣe o, n yóò jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, káwá dẹnu dé níwọ̀nba pápápá kí n fún yín information tí mo fẹ́ fún yín. God bless you.
Ẹ kú déédéé àkókò yìí bí tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà, ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, ìyálájẹ́ ọ̀jẹ̀ Ọ̀yọ́ Empire, ìyámòkun àgbáyé. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Ìṣọkùnrin ní ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbàlagbà ní wò mí, ẹ̀ní fìnira ṣayé o. Torí ifá kan ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn yìí. Àpá ní olé sí àwòrán bàbá Òdùà, èèyàn tó bá dògùn dámọ̀ orógbó ọ̀sán gbẹ̀kú àti gbẹ̀ẹ́dá wọn ayé òfipamọ́ sí lọ́wọ́ ní pé ẹ mú àwọ̀. Èmi náà tún ní ìyálóde Aláàfin nílùú Ọ̀yọ́. Ojú yín ò ní fọ́ o. Ṣé mo bá yín dáadáa o? Wọ́n ní fi mí pamọ́ kí n pa ọ́ lórúkọ tí wọ́n pe àrùn, tú mi jáde kí n gbọ̀ sílẹ̀ lórúkọ tárùn jẹ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ láti Ọ̀yọ́ Aláàfin ni mo ti ń sọ̀rọ̀. A ní oríṣiríṣi nǹkan tá a lè lò fún ìtọ́jú ara. Kì í ṣètọ́jú ara nìkan, ìwọ tó bá fẹ́ ṣàyẹ̀wò nípa àgbésí ayé rẹ, tó fẹ́ mọ obi tógun ti ń jà ọ́ gangan. Ẹlòmíì máa wálé ayé o, bó ṣe gbogbo èèyàn tó wáyé ní ológo, wọ́n ra ògo fẹ́lòmíì ní ó fi rógo rẹ̀. Ọmọ ẹlòmíì ń jalè, ọmọ ẹlòmíì ṣèṣekúṣe ń mugbó, ọwọ́ à ń fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá nǹkan bílẹ̀ ni. Elédùmarè dá àwọn kan tó kólé ayé lé wọn lọ́wọ́ tí agbára sì ń bẹ. Tẹ bá fẹ́ wá mi wá, Ọ̀yọ́ Aláàfin mu wà. Tẹ bá ti débi gbogbo náà yọ̀ ẹlẹ́ńlọ lé ìyá gbogbo ní Ọ̀yágbẹ́, kò sí ẹni tí ò mọ̀dọ̀ mi, àtọlọ́kadà ni àtẹ̀yàn tẹ́ ẹ bá ti rí tí ń lọ ni pé dákun, ilé ìyá gbogbo là ń lọ lọ́yàgbẹ́, ó mú yín dọ́dọ̀ mi. Nọ́mbà mi ní 08059856632. Lẹ́ẹ̀kan sí, 08059856632. Ṣé ẹ rí ọṣẹ ilé tí mo gbé dání? Ọṣẹ ajé ni. Béèyàn bá ń wẹ̀ ẹ́, ajé ara rẹ̀ ó jí pépé, yóò ràjé ná, yóò ràjé lò, ọ̀nà tó ní dí mọ́mọ́ o. Torájé náà ni òrìṣà owó. Olókun ló sì lajé, olókun sàn ní adé ẹnọmọnáyé ọ̀nà gbàlagbà ságìlọ̀gìlọ̀, ajé òní sálẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Eléyìí ọṣẹ atúndè ni. Àìmọye èèyàn ló wà nú òdè, àìmọye èèyàn ló wà nú ogun tí ó mọ̀. Ẹlòmíì ó mọ rìn lọ lórí òfurufú, yóò pé òun forí kó jàǹkáwọ̀. Ẹlòmíì ó mọ jẹun látòjúran, yóò sì jẹ́ jójú ayé. Àfàsẹ́yìn ni o, èèyàn ní débi tí ń lọ bọ̀rọ̀ tí ó bá mójútọ́rọ̀ gbèsè ayé rẹ̀. Ọṣẹ yìí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀ ẹ́ rí gbogbo àlàáfíà. Ẹlòmíì ọ̀tẹ̀ mọ́ gbóbi sùn lójú oorun, ẹlòmíì obìnrin ni wọ́n mọ̀ bá sùn lójú oorun. Kì í ṣàṣeyọrí gidi o, àṣeyọrí burúkú ni. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní lo ọṣẹ yìí, ogun òṣè. Ṣé ẹ wá rí ọṣẹ eléyìí? Ọṣẹ pègúnrun ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ogun burúkú ti kó ilé ayé rẹ o, ó ti pègúnrun nìyẹn. Ọṣẹ pègúnrun lélẹ́yìí, àdúrà yìí ó gbà o. Ṣé ẹ wá rí ọṣẹ eléyìí? Àwẹ̀ ríre ni. Kò sí béèyàn ṣe máa ń wẹ̀ tí ò ní ríre. Téèyàn bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, wọ́n mọ wáyàn fún nǹkan ọlá, wọ́n mọ wáyàn fún nǹkan ọlà. Gbogbo ibi téèyàn bá sì dúró sí láàyè ó ti gbà á. Ìnira ò ní dé bá yín o. Ṣé ẹ wá rí eléyìí? Ọṣẹ ṣe mí kó kú ni. Téèyàn bá pógun tí máa ń ṣàṣọ ògùn òṣè, wọ́n fọjọ́ ọlọ́jọ́ yọ yàánú. Ṣé ẹ rí eléyìí? Ẹlòmíà ní ẹ gbogbo ara ń rò òun, orúnkún ń dùn òun, ẹsẹ̀ ń rò òun, ìbàdí ń rò òun. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fipá, ó ti bọ́ ní ogun mi. Ṣé ẹ wá rí eléyìí? Ẹ mo ní stroke ni. Stroke pọ́nà tí mo gbà wá, àmọ́ gbogbo ọ̀nà tí bá máa gbà wá kì í ní ìkápá rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, ti bọ́ lọ́wọ́ ogun ayé. Ṣé ẹ wá rí eléyìí? Ìdákọ́lẹ̀ ni o, ọkùnrin ni obìnrin ni. Ìdákọ́lẹ̀ àmọ́ sọ obìnrin náà tó yẹ pé tí bá ń ṣe nǹkan oṣù rẹ̀ kò ní wá déédéé, kò sì ní rí, kò ní rí bó ṣe yẹ kó rí. Ẹbí ẹ nǹkan ọmọkùnrin kéré ni, ilé ìsúnmọ́ obìnrin mi dáadáa ni, dẹ̀ẹ̀dẹ̀ tẹ̀ kan sùn ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, kódà Ilé rẹ yóò tò yọ́nà ní gbọ̀nàgbọ̀nà. Nǹkan tí eléyìí ti ṣe fún mi. Ṣe rí ìpara yìí? Ìpara àánú ni. Bó bá bẹ̀rẹ̀ sí ní lò ó, ra àánú lọ́wọ́ ọkùnrin, ó ra àánú lọ́wọ́ obìnrin, wọ́n mọ̀ fàánú wáyàn kiri. Àdúrà yóò gbà ó. Ṣé ẹ rí eléyìí? Wọ́n ń pe àìsàn kan ní hepatitis B. Kò sí oògùn òyìnbó rẹ̀ tí tá a fi wò ní tí ó sì lọ pátápátá, tí nǹkan kan ò ní mú yàn mọ́, léyìí ó rí ilé ayé rẹ̀ sí rọrùn. Nǹkan pọ̀ lọ rẹpẹtẹ. Bó fẹ́ woṣẹ́ wò ó, bó fẹ́ ṣèkan ń bẹ, ẹlòmíì ó pòun lo ṣẹ́ lo ṣẹ́, kò ṣiṣẹ́, nǹkan rẹ̀ ń bẹ. So àdúrà yóò gbà o. Orúkọ mi ni Aṣíwájú Ìyálóde, àbí ìyá gbogbo, àbí ìyá alájẹ ọ̀jẹ̀. Èmi náà sì ní ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà lọ́yọ̀ State. Ẹ kì í dùn ó pọ̀, a lè sọ gbogbo nǹkan tán lórí agbègbè. Ìwọ tí wọ́n bá ní rí nǹkan sí lọ ṣe nǹkan ń bẹ, ẹgbẹ́ ń bẹ, ajé ń bẹ, lọ sájé. Ẹ ṣáájé kí gbogbo nǹkan yóò dùn kó tòrò. Ọwọ́ á fẹ́ gbẹ́rù ni o, kò sí ìlú táì gbẹ́rù lọ. O fẹ́ DHL ẹrù ni, o fẹ́ ìlú kan ló wà ní, á gbé lọ DHL. Gbogbo tẹ́ ẹ bá ti fẹ́, ìrọ̀rùn lọ́wọ́ yóò bá. Ẹ wọ́n lọ́sẹ̀ dé awo olúkọ́sẹ̀ ọ̀pẹ́ dé agbègbè lọ́rùn. Èmi nìkan kí mò ń sọ̀rọ̀ lónìí. Oṣù olè yìí àjẹ́ ilẹ̀ yìí ń bá yín sọ̀rọ̀, torí bọ́mọ kékeré bá jí tó bá mọ́ṣẹ́ lọ́wọ́, wọn ní ó ṣe. Àgbàlagbà ló jí tó mọ́ṣẹ́ lọ́wọ́, wọn ní ó ṣe. Gbogbo àtúndúrà tí mo ṣe fún yín, ìre tí mo wú fún yín lónìí yóò ṣẹ mọ́ yín lá o. Ẹ wá ní dòkú tọmọtọmọ níṣe kúkú kọdún parí, torí wọn ló ku olókun bàtà sí ẹ̀yìn kése lọ fọ́ṣẹ̀ ẹ̀ ní sunkún o. Ọ̀kan ṣoṣo báyìí lè kó así tí kígbe kúká òkè lọ́jọ́ wà tí jẹ́gbẹ̀gbẹ̀dúnlógún ọlọ́jà. Òní láàmú, ọ̀la láàmú, ẹnu ẹnu lẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà, apá ọ̀tá ò ní káyín. Nọ́mbà mi rèé lẹ́ẹ̀kan sí i: 08259856632, 08259856632. Àdírẹ́sì mi, gbogbo ibikíbi tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá ti dé Owódé lọ́yọ̀ọ́, ẹ béèrè, ẹ ní ẹ̀yin lọ ilé ìyá gbogbo lọ́yàgbẹ́, ilé mi ni o. Àmọ́ ríra pọ̀ láyọ̀, ẹ̀ní sunkún, ẹ̀ní dẹni àgbégbè.
Well, ẹ káàbọ̀ padà. Now, mo wí lẹ́ẹ̀kan, mo ní Nnamdi Kanu kọ lẹ́tà ránṣẹ́ sí ọ̀gbẹ́ni yìí, ìyẹn nígbà tí ọ̀rọ̀ sit at home ń bẹ̀rẹ̀, tí wọ́n gbé Nnamdi Kanu lọ sílé ẹjọ́ with the hope pé tó ń bá ti stop sit at home ní South East, tí gbogbo wàhálà South East dáwọ́ dúró, pé Nnamdi Kanu máa ní graces fún pardon àbí freedom. Ìgbà yẹn ní Nnamdi Kanu kọ lẹ́tà sí. Lẹ́tà wo ní Nnamdi Kanu kọ sí? Handwriting letter ni o, wọ́n type ẹ̀ o, fúnra lára ẹ̀ lọ́kọ́ o, láti inú ẹ̀ o, láti inú ibi tí wọ́n fi sí l'Àbújá ló ti kọ́ o. Ó ní, "Simon Ekpa, this is a direct order from me. I hereby instruct you to desist from calling for any sit-at-home henceforth. Equally, refrain from antagonizing governors or person in political positions because you are not in a position to know what they are doing on my behalf. I am ordering you to make a public announcement to the effect that you are in receipt of a direct order from me to cancel any pending or future sit-at-home order at the moment. I embarked on this movement to liberate our people, not to enslave them. I despise and will despise any person or entity that wishes to inflict unnecessary hardship on our people. I have authorized Aloy Ejimakor to issue a press statement if you fail to make this announcement on your platforms." Lẹ́tà tí Nnamdi Kanu kọ sí ọ̀rẹ́ wa nìyẹn. Ìgbà tí lẹ́tà dọ̀dọ̀ Simon Ekpa, Simon Ekpa ní fake ni o. Ó ní Nnamdi Kanu ò kọ lẹ́tà kankan o. Èsì tí Simon Ekpa fọ̀ tiẹ̀ lélẹ́yìí, ó ní, as the prime minister, ẹni tó gbéra ẹ̀ ní content creator yìí o, as the prime minister of Biafra under the leadership of Mazi Nnamdi Kanu, I call on all Biafrans to disregard the fake letter coming from the SSS.
We can't take any order from the Islamic SSS and that is final. Okay, I call on, okay, we can't take any order from the Islamic SSS and that is final. Then only Mazi Nnamdi Kanu must be released and he must address Biafrans from Finland. That is the condition of the Prime Minister of Biafra and the Biafra Republican government in exile. Wọ́n ti ń pe Simon Ekpa ní Prime Minister tipẹ́ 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 tipẹ́, láì mọye ìgbà. Tọ́dẹ̀ ń dáhùn, tọ́dẹ̀ sọ pé láti orílẹ̀-èdè Finland náà ló wọ́n ti máa ṣe ìjọba. Nke ó pe lẹ́tà Nnamdi Kanu ní fake, but àbúrò Nnamdi Kanu àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n ní lẹ́tà táwọn tí Nnamdi Kanu kọ kò ń ṣe fake o. And again, ìgbà tí Samuel Ekpa gba lẹ́tà yẹn pé ó wà pínlẹ̀ jẹ́, ìkànnì wọn sọ̀rọ̀, ó ní, "And he, Ekpa, therefore acknowledged receipt of the order and we spoke briefly on it and exchanged a couple of text messages thereof." Ìyẹn Ejimakor ló sọ bẹ́ẹ̀ tí Nnamdi Kanu sọ pé òun ti instruct. Now, ọ̀rọ̀ wá dójú ọ̀gbagadè. Yorùbá ní bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ọ̀bá. Bọ́mọdé bá peku, ìmọ̀ ń dá jẹ. Bọ́mọdé bá pẹja, a máa rọrùn láti dá jẹ. Ṣùgbọ́n bí ọmọdé bá pààrọ̀ gidigba tọ́pọ̀rọ̀ gbòdògbò, kò síbi méjì tí ó gbé lọ o ju pé kó gbé wálé lọ. Bọ́mọdé bá ń gbá bọ́ọ̀lù tí gbogbo ọmọ bọ́ọ̀lù gbà, òun nìkan ní ọ̀dà gboríyìn. Nígbà ọmọdé bá fẹsẹ̀ páǹdì bọ́ọ̀lù, yóò gbé wálé fún mọ̀mọ́ ẹ̀ láti gbómi kaná o, tàbí kán fòkúta nu náà kán bá fi jó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ńlọrọ̀ Simon Ekpa. Ohun títí ẹ̀ ò fi wá ní abiyamọ nínú ni pé gbogbo wọn ni wọ́n ń deny ẹ̀. Wọ́n láwọn ò mọ̀ rí. Àwọn IPOB, wọ́n ní kì í sara wọn, wọ́n ní content creator ní lóòótọ́, pé àwọn ò mọ̀ rí o. And again, àwọn ò ní dúró, àwọn ń dúró de kí wọ́n gbé wá sílé láti wá fojú winá òfin fúnra lára ẹ̀. Now, Simon Ekpa tí gbogbo àwọn èèyàn ti ń kó bí bọ, tí gbogbo àwọn èèyàn ti ń yìn, especially àwọn tó gbọ̀ nínú àwọn ọmọ Yorùbá tí wọ́n láwọn ń béèrè fún Republic of Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń ṣèpàdé pọ̀ pẹ̀lú Simon Ekpa. Very very annoying. Nígbà tí ìran Yorùbá tí wọ́n pera wọn lọ́lọ́gbọ́n, tó ń bá ti ra wọn sábẹ́ ìka kan, abẹ́ ẹnìkan, ẹni tí ò lágbára, tí ò tọ́rú, tí wá sí Nàìjíríà kó wá dán tí ń dánwò ń bẹ̀, tẹ wá lẹ sásá bẹ́ẹ̀, tẹ ní yọ̀ràn lọ́wọ́ láti gba Yorùbá Nation. Okòdòrò làgbẹ̀dẹ̀ ń pọkọ́tà. Yorùbá Nation bò gbà ló wọ́n gba Biafra Nation lọ́wọ́ délẹ̀ yìí o. Ìkìlọ̀ tá a kì fún wọn gbà náà, wọ́n ní tá a wọ́ọ̀nù wọn gbà náà, àsọtẹ́lẹ̀ tá a sọ ń gbà náà pé tó bá burú tán, ẹ̀yin nìkan ni ó kú o. Kò sẹ́ni tí báyẹn dá sí o. Abánidá ìbánigbé o, abánigbé ìbánidébẹ̀ o, abánidébẹ̀ ìbáni tán. Ẹnu ẹni lọ ní mú kọ méje alára ni ó fara ẹ̀ jìyà, because torí kọ́ mọ́ ọmọ bá dáràn àbí bọ́mọ́ bá dáràn ní kálukú wá sí lórúkọ. So bá a ṣe kìlọ̀ fún ọgbà náà lélẹ́yìí, anybody bọ́ bá lóun fẹ́ yapa kúrò lára Nàìjíríà, ntójú èèyàn bá rí yóò rí o. Kì í ṣe pé bóyá ẹ̀yà kan ò lè dá yapa kúrò lára Nàìjíríà, ṣùgbọ́n kí wọ́n tó lọ́nà òfin, kí wọ́n má tó lọ́nà jàgídíjàgan. Àti lu ọgbọ́n àti lètè. Ká ní Yorùbá jẹ́ ẹni tó ní, ká ní àwọn tó ń béèrè fún Yorùbá Nation láàrin Yorùbá jẹ́ ẹni tó ní làákàyè o. Gbogbo ọgbọ́n téèyàn máa ń ta lẹ̀yà Ìgbò ti ta sẹ́yìn, wọn ò rí Biafra gbà. Kò sí nínú wọn tó ti ṣètò Ojukwu. Ojukwu láyé ìgbà tó dúdúdú, gbogbo ẹ̀yà Ìgbò ni wọ́n tẹ̀lé. Gbogbo ẹ̀yà Ìgbò kọ́ ló tẹ̀lé Nnamdi Kanu. Àwọn politician nílẹ̀ Yíbò tẹ̀lé Nnamdi Kanu, àwọn àgbààgbà ilẹ̀ Yíbò tẹ̀lé Nnamdi Kanu, àwọn ọ̀dọ́ ló tẹ̀lé Nnamdi Kanu. Kí dẹ̀ ṣe gbogbo ọ̀dọ́? Àwọn ọ̀dọ́ tí ò rí kan ṣe kan ni wọ́n rí gẹ́gẹ́ bí olùgbàlà. Láti ìgbà tán ti mú Nnamdi Kanu tì mọ́lé, ta ló lágbára láti yọ Nnamdi Kanu kúrò ńbẹ̀?
Ńbo níyàwó Nnamdi Kanu ń sùn láti gbà yẹn? Position wo làwọn ọmọ ẹ wà láti gbà yẹn? Are they see their father every day? Gbogbo àwọn tó jẹ́ immediate family, àbúrò, ẹ̀gbọ́n Nnamdi Kanu, ẹ̀mélòó ni wọ́n rí lọ́sẹ̀? Kí ni access wọn sí? Kí ni business Nnamdi Kanu? Position wo ni business ẹ wà nísìnyí? Gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan wà stake, but gbogbo àwọn tí wọ́n sọ pé máa jó lọ́mọ òun ẹ̀yìn rẹ, máa jó lọ́mọ òun ẹ̀yìn rẹ, ọkọ̀ wọn jẹ́ sọ́lá, máa jó lọ́mọ òun ẹ̀yìn rẹ. Tó bá burú tán lọ́mọ wípé kò sí jàfojó ń bì kan, jàfúrà rẹ lọ́wọ́ à ń bẹ̀. Ẹni awí fún ọba jẹ́ ọgbọ́, ẹni asọ̀rọ̀ fún ọba jẹ́ ọgbà, àwí ìfẹ́ àfọ̀gbà yóò kíkà àbámọ̀ bọ́nu ní o. Gbogbo wa ń retí bóyá content creator ní lóòótọ́, bóyá ìjọba rí nǹkan back ẹjọ́ wọn, bóyá àwọn tí wọ́n mú rí nǹkan back ọ̀rọ̀ wọn kí wọ́n tó di pé wọ́n mú nǹkan tó remand ẹ̀. Oríṣiríṣi ẹnu ní ń dán pé wọn lè gbóhùn wá Nàìjíríà, wọn lè ṣe gbá ọmọ orílẹ̀-èdè Finland lòun, kò sí nǹkan tẹ́nìkan kó ṣe fún un, wọ́n bá tiẹ̀ fẹ́ try òun, Finland náà ti máa try òun, ẹ̀wọ̀n lẹ̀wọ̀n ń jẹ́. Kò sí ntọ́ka kan ìjọba Nàìjíríà. Ntọ́ka ìjọba Nàìjíríà ni pé kán sá ti tọ́jú ẹ̀ síbì kan, kó ọmọ ìdánù mọ́ kẹ́ni ọwọ́ wòwò. Ǹjọ́ ọ̀rẹ́ nìkan kó jáde kó pariwo lórí ọ̀rọ̀ Yorùbá Nation tiẹ̀? Wọ́n ti kí wọ́n ti ọyẹ́ ti kìlọ̀ fún tòbí, wọ́n ti kìlọ̀ tí wọ́n kì fẹ́ fáwọn tí wọ́n kìlọ̀ fún, kálukú ti sagbéjẹ́ mọ́wọ́, because igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, akíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún awí bẹ́ẹ̀ sẹ́yìn. Èébú wọn ń bú wa, kò sọ̀rọ̀ àlùfàṣà tàn sọ sí mi tán, kò sóko tí wọn ò pè mí, but mo fi sosùn, mo fi kínra. Ṣùgbọ́n lónìí, àkàndọ̀rọ̀ Awíkonko mọ yẹn yọ. Bẹ́ẹ̀ ni everybody ti wá padà gbà wípé òótọ́ lọmọdé ìsọ́ngbà náà, ìtanú àti ẹ̀tàn ni ọ̀já gbà pẹ̀lú ẹ̀. Majority wọn tó wá gbà pẹ̀lú mi lónìí, wọn láǹfààní àti jáde síta o láti wá sọ fún mi pé bí mo ṣe wí bẹ́ẹ̀ ló ṣe rí, because ọ̀pọ̀lọpọ̀ kìlọ̀ tí mo kì ló padà wáyé. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ gbàgbé incarnation, reincarnation of Tafa Adéoyè? Ṣé ẹ gbàgbé oríṣiríṣi nǹkan tí mo sọ ń bẹ̀? Ṣé ẹ gbàgbé àlàyé tí mo ṣe ń bẹ̀? Ṣé ẹ gbàgbé pé bó ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wáyé? Ṣé ẹ gbàgbé ọ̀pọ̀ ìkìlọ̀ mi? Bẹ́ẹ̀ tí ẹ lè yìn mí, kò pọ́n dandan kẹ́ ẹ yìn mí, ṣùgbọ́n ẹ̀rí ọkàn ń dá mi láre pé mo wí fún yín o. Awífúnni kó tó dání ni Yorùbá pè lágbàjàkadì. Mo wí fún kó tó di pọ́ ṣẹlẹ̀, mo wí fún gbogbo ewu tí ń rọ̀ dẹ̀dẹ̀, gbogbo ewu wọn padà jálè yín lórí torí pé ẹ gbọ́ tèmi, ẹ gbálàyé. Anybody tí bá ń pariwo Yorùbá Nation ní ìsìn, bí bàtẹ́ yẹn ń jẹnu ara ẹ̀ ń yà ni. The best thing ni pé kí gbogbo wọn lọ sí drawing board. Ẹ jẹ́ á jókòó yí tábìlì po, ẹ jẹ́ á sọ láàrin ara wa, ẹ jẹ́ á jíròrò láàrin ara wa. Bá a bá fẹ́ Yorùbá Nation, ó lọ́nà tá a lè gbé gbà, kì í sọ̀nà tá a ń gbé gbà yìí. Tá a bá fẹ́ Yorùbá Nation, kí láǹfààní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Jẹ́ á sọ, ẹ jẹ́ á wá jí tábìlì po dẹ̀. Tó bá jẹ́ Yorùbá Nation là ń fẹ́, ẹ jẹ́ á kó sọ́rọ̀ àwọn tí wọ́n dó lóṣèlú láàrin wa. The best thing fún wa òun ni láti mọ́ support wọn tàbí kájọ ṣàdéhùn n tá a fẹ́ lélẹ́yìí bọ̀. Tá a bá sọ pé kí wọ́n máa ṣe bọ́n ṣe fẹ́ tàbí bó ṣe wù wọ́n, bí wọ́n ṣe máa máa waste ọdún mẹ́rin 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 lọ lélẹ́yìí. Kò sí solution fún Nàìjíríà ju pé kórílẹ̀-èdè yìí ó pín sí iye ọ̀nà tó bá fẹ́ pín sí. Ìyẹn wá difficult láti ṣe. Another solution ní ká dá Nàìjíríà padà sí ẹlẹ́kùnjẹkùn. Another solution ní ká sọ Nàìjíríà di orílẹ̀-èdè Amẹ́ríkà, that is United States of Nigeria, kí state kọ̀ọ̀kan mójútó resources ẹ̀. Ká sọ pé ok o, tá a bá dá padà sí ẹlẹ́kùnjẹkùn, àwọn state kan wọ́n generate lórí ní táwọn generate ò tó nǹkan, àwọn tó wá generate púpọ̀, àwọn òtún wọn lá máa fi finance ìlú kékeré. Ẹ jẹ́ kálukú bójútó ọrọ̀ ajé ẹ̀, ẹ jẹ́ kálukú discover nǹkan àlùmọ́ọ́nì tiẹ̀, kí kálukú generate owó ẹ̀ internally, kó dẹ̀ ná internally. Ìdòwú ìṣẹ́rù ìbejì, bá a ṣe bẹ́rù ńlá ṣe bọ́mọ. Well, ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ wa Simon Ekpa tí ń fọ́kà níjó ní, mo sọ fún un pé àgótọ́ gbọ́n sásá ẹbí tí mo pa wọ́n bọ̀ nítorí olóṣè abara pàṣípàṣì tí pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Mo sọ́ńdò ní, mo ní n tí wọ́n fi mú Nnamdi Kanu Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, kò tó sí ẹni tíjọba ò lè mú mọ́. Yes, Nnamdi Kanu ẹ̀ ọ́ jump bail ni, ó ṣe kinní kan nígbà tó kọ́kọ́ kó Nàìjíríà, àkọ́kọ́ ń gbúrò rẹ̀ ní Israel. Ah, ó lọ negotiate pẹ̀lú àwọn Israel ní ìgbà tó bá máa dé ìpadàbọ̀ ẹkùn rẹ̀. Kò sẹ́nìkan, kò sí individual tí máa ń dá kojú ìlú. No individual will ever negotiate with any country láti wá dojú ìjọba ìlú ẹ̀ délẹ̀. Kò sí individual tí máa ń ṣe, wọ́n ń gbà bẹ́ẹ̀ collectively. Láyé ìjọba, láyé ogun Biafra between 1967 to 1970, gbogbo àwọn ìlú tó support Ojukwu ńgbà náà, wọ́n mọ̀ wípé wọ́n lépo nígbà náà, wọ́n ti discover epo nígbà náà. So wọ́n believe pé gbogbo Niger Delta, because then gbogbo Niger Delta yẹn nǹkan kan ni Ojukwu kà wípé jẹ́lẹ̀ àwọn. So àǹfààní táwọn fẹ́ jẹ́ ń bẹ̀ wọ́n ti rí ló jẹ́ kán support wọn díẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè bórílẹ̀-èdè jagun kó ṣẹ́gun orílẹ̀-èdè. Now, n tí wọ́n wá fi mú Nnamdi Kanu nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n ń pè fún Yorùbá Nation, ìjọba ti mú náà, ti dúnkokò mọ́ náà, ti pa lẹ́nu mọ́. Nígbà tí Samuel Ekpa wá bẹ̀rẹ̀ tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn shift attention wọn kúrò lórí Nnamdi Kanu. Wọ́n ń pè Simon Ekpa ní Messiah, Messiah tuntun, Nnamdi Kanu disciple, Messiah tuntun, àwa Messiah, àwa ọ̀gá. Respect tán accord fún Nnamdi Kanu náà ni wọ́n accord fún náà. Ó ní followership tó pọ̀ gan, ó ní sponsor tó pọ̀ gan. Ní ìsìn tó wá di content creator, owó táwọn yẹn ń san fún àwa mọ̀ bóyá owó content náà ni. So bí content ṣe lówó lórí tó, táwọn yẹn fi finance ẹ̀ dé level yẹn, gbogbo yẹn wà lọ́wọ́ ìjọba, kò sí lọ́wọ́ àwa. Ní tó kàn wá ni pé a ní interest nínú àbájáde yìí, a ní interest lórí ọ̀rọ̀ Yorùbá Nation, a ní interest lórí ọ̀rọ̀ Biafra. Ẹnìkan sọ fún mi níjọ́ wo pé ẹ Yorùbá Nation ó máa come to reality. Mo ní lágbára Ọlọ́run, ẹ̀yin wà láyé, èmi náà wà láyé ńgbà tí ó bá come to reality, tí àlàwọ̀ bá dòótọ́, mo ládẹ̀jọ́ jẹ́ mọ̀dòmọ́dò ẹni. Ṣùgbọ́n kíkan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ò bá sálásì lẹ́yìn fún ijó àjùmọ̀jó ní gbayì kíkọ́ níjó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀. Eégún tó bá ní baba nígbẹ́jọ́ ní jìjà gbóró, ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní sáfárá, akópapọ̀ èrò ní magìyàn. Ẹnìkan ò lè dá nǹkan kan gbà fún ẹ̀yà kankan, kò sí individual tó lè dá ṣe láyéláyé. All hands must be on desk. Bẹ́ẹ̀ni, a ní ìdí àwọn elite, a ní ìdí àwọn bọ̀rọ̀kínní, a ní ìdí àwọn olóṣèlú, a ní ìdí àwọn olówó, a ní ìdí àwọn tálíkà, a ní ìdí ọmọ ìta, a ní ìdí ọmọ gànfẹ́, a ní ìdí ọ̀mọ̀wé, a ní ìdí doctor, a ní ìdí everybody. Kò sẹ́ni tí ò wúlò. So because ńgbà àjùbà lánìràn àdágbó, ńgbà ogun bá lè lánìràn alágídí ọmọ. Gbogbo àwọn tẹ́ ń pè lọ́mọ gànfẹ́ gbé ìpátá ni wọ́n nǹkan nǹkan ẹ́, wọ́n wúlò gan rẹpẹtẹ nínú nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ìjàngbọ́n bá ti di tó ń jàngbọ̀n tó ń wà láwọn ní ọ̀bọ̀ wájú. Àwa kan ń bẹ tó jẹ́ pé ẹnu lásán làwa lè jà, ẹnu làwọn fi mọ jìjà tiwa. Ṣùgbọ́n àtọ̀tún àtòsí àtiwájú àtẹ̀yìn, a máa compliment ara wa ni. Bá a bá fẹ́ gba Yorùbá Nation tòótọ́ o, ó rọrùn láti gbà. Á jíròrò lé lórí, á fẹnu kò lé lórí, á pè àwọn tó bá yẹ ká pè, everybody ó jọ mọ̀ nípa rẹ̀. Kò ní sọ̀rọ̀ now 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 now, gbogbo yẹn kọ́ lóòkun gbàgbé. Yorùbá Nation now, Yorùbá Nation now, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ sà. Kò séré tá a sá àti ìsá táwọn ọmọ Yíbò. Èmi fọwọ́ ẹ̀ sọ̀yà bẹ́ẹ̀ pé kò sí eré náà tá a sá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sí nǹkan tá a ti ṣe tọmọ Yíbò. At the end of the day, ẹ rí i pé àwọn ló máa padà run lost, because àwọn náà ló run lost. Síta tó mọ̀ sí lẹ́kọ̀ọ́, síta tó mọ̀ sí lọ́sùn, síta tó mọ̀ sí lọ́yọ̀ọ́, kò sẹ́ni tí wọ́n pàṣẹ rẹ̀ lọ́dọ̀ tiwa. Ilẹ̀ Ìgbò náà ní síta tó mú ti wà, ilẹ̀ Ìgbò náà ní síta tó mú ti afẹ́ tiwọn. Ilẹ̀ Ìgbò ló ti ń crash economy wọn, ló ti ń crumble economy wọn.
Àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn, ilẹ̀ Yíbò ló ti wáyé. Àwọn tó kọjú ìjà security agents, ilẹ̀ Yíbò ni. Wọ́n gbẹ̀mí ọ̀pọ̀ security agents. Àwọn náà káwọ́ gbéra, àwọn náà gbìyànjú, wọn sọ kàn ákìn kóbìnrin ó tàtọ̀rìn, kọkùnrin ó tàtọ̀rìn, káwọn ẹni tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, èmi ò sọ pé ẹ̀tọ́ kọ́ ni pé ká béèrè fún ilé olómìnira tiwa o, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe lọ́nà tó mọ́gbọ́n dání, ẹ jẹ́ á ṣe lọ́nà ẹ̀tọ́, ẹ jẹ́ á ṣe lọ́nà tó bófin mu. Kéèyàn kankan má threaten government, kéèyàn kankan má ṣe níṣe pò ń lágbára jùjọba lọ. Now, mo tó rí news kan nísìnyí pé wọ́n ti yàn another prime minister fún Biafra. Obìnrin ní prime minister wọn tuntun tó ń ṣẹ̀ṣẹ̀ yàn. We can't wait. Àmọ́ chapter níná ibi tí chapter yẹn máa close sí, a máa tó rí. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tejò. Ṣé ẹ bínú sí mi ò tí ì sọ̀rọ̀ púpọ̀ jù? Ẹ má bínú. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ̀yin tí ẹ bá fẹ́ràn àwọn ewì mi lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ jẹ́ á máa pàdé ní Awikonko Ewì Exponent, Awikonko Ewì Exponent. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn èdè àti àṣà Yorùbá tó yanrantí, ẹ jẹ́ á pàdé ní Authentic Yorùbá TV lórí game show yẹn, Yorùbá game show yẹn, Onídèmọdè, Onídèmọdè. Ẹ jẹ́ á jọ pàdé ńbẹ̀, ẹ jẹ́ á jọ mọ gbádùn bẹ̀, ẹ jẹ́ á jọ mọ gbádùn ẹ̀, ẹ jẹ́ á jọ gbé lárugẹ. Èdè àtàṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ láǹfààní láti gbọ́ nípa TFM radio project mi tó dẹ̀ wí láti bá mi contribute sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún ìlàkà nọ́mbà tẹ́ bá mi fi sí: +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi lẹ́ẹ̀kan sí, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá game show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.